Gbogbo olóríire tó ṣetán àti ṣe nǹkan rere nínú ọdún yìí, tó fẹ́ yípò padà, tí ò fẹ́ wà lójú kan bí omi adágún, ó ní ọ̀rọ̀ yìí kàn o. Ẹ gbọ́ mi, àdìtú ọ̀rọ̀, ọ̀rọ̀ àṣírí àṣeyọrí mo fẹ́ fi lé yín lọ́wọ́. Ẹ nílò àti máa sá káàkiri látọ̀dọ̀ wòlíì kan sí kejì. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Tó jẹ́ bá nílò ọ̀rọ̀, tẹ́ bá ti encounter ọ̀rọ̀ yìí, tẹ́ ti gbé ọ̀rọ̀ yìí gbámú, àwọn ayé ọ̀rọ̀ yìí máa dàníyànjiyàn lójú ọ̀tá, ó máa dàbí pé ṣe lẹ ṣẹ́ṣó. Ẹ ọ̀rọ̀ kan táyé yín lílò ni o. Ṣé ẹran gígí ọ̀pọ̀tọ́ ọjọ́ sí tí Jésù sọ̀rọ̀ sí pé tí ò ṣe bá ṣèṣe kó gbẹ dànù, kó tó padà wá ó gbẹ dànù? Ọ̀rọ̀ kan péré ni o. Wọn ò dòróró légi yẹn lórí, bẹ́ẹ̀ ni wọ́n gbé Bíbélì lé lórí. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ sáyé Jábẹ́sì nígbà tó gbọ́ Ọlọ́run pẹ̀lú tòótọ́, òun ló yí ayé rẹ̀ padà. Ìkorò wá padà ṣe kí ni? Gbogbo ìpọ́njú àti ìkorò ọwọ́ Ọlọ́run wá sọ ọ́ di ńlá, ó sọ agbègbè rẹ̀ di ńlá. Ọ̀rọ̀ kan péré ló gbọ́ o. Ọ̀rọ̀ kan péré ni Hannah gbọ́ lọ́jọ́ sí àná tó ní àbó ti mutí, tó ní rárá pé òun ò mutí o. Ó yẹ ó máa rí fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan péré ló nílò láti ayé ẹ̀ kó dára, jáde kẹ́nikẹ́ni ó tàn ẹ́ bọ̀ àti rí ọ̀rọ̀ yìí, kó ti rí ọ̀rọ̀ yìí gbámú, kó encounter ọ̀rọ̀ yìí, Ọlọ́run máa ṣe fún ẹ. Ìwọ ṣáà ti wo fídíò yìí, kó fi ṣọwọ́ fún àwọn èèyàn méje, kó fọ́ sáwọn èèyàn, kó dẹ̀ gbàdúrà yìí, ó máa láàlá. Má mú ẹnikẹ́ni sínú, má yan òdì, má ṣe nǹkan kan kí ọkàn ẹ kí ó wà. Ó lè gbàwẹ̀ tó tẹ agbára ẹ bá gbé bọ̀, tó bá gbé lọ ṣe é. Mo dẹ̀ máa retí testimony yìí ní comment section. Now, ẹ máa wá, ẹ máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ẹ máa sọ pé Jésù oníṣẹ́ ìyanu, Jésù aládé ògo ọlọ́wọ́ iná, kó jẹ́wọ́ agbára rẹ̀, kó go yín kó búyọ. Ọ̀rọ̀ kan táyé yín nílò kó ṣe kí ni, kó yọ̀ǹda ẹ̀ fún yín. Ọ̀rọ̀ kan pé lo nílò káyé ẹ̀ fi yí padà o. Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ ni, ọ̀rọ̀ kan pé lo nílò, go and be fruitful. Ó yá, lọ so èso, ó ti tó fún ẹ. Wọ́n sọ pé igi tó bá wà lẹ́bàá odò kò kí ń ṣe kí ni, kò kí ń lack freshness, ó máa máa tutù even ìgbà ọ̀gbẹlẹ̀. Torí pé ẹ̀yin ti jẹ́ ti gbọ́rọ̀ sí Ọlọ́run, lẹ́ ti wà nínú Olúwa, ayé mi ò ní rí bákan. Ọ̀rọ̀ kan pé lo nílò, ò ní láti máa sá from fry pan to fire. Ọlọ́run, ọ̀rọ̀ táyé mi nílò táyé mi fi máa nítumọ̀. Mi ìfẹ́ mọ̀ bóyá ègún ìdílé ń bá ẹ jà, mi ìfẹ́ mọ̀ bóyá agbára ìpìlẹ̀ ni, bóyá àwọn ọmọ ológo ìdílé wọn kì í fẹ́ kán ga ju ìpele kan lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló nílò tó máa yọ ẹ́ kúrò nínú ìdè yìí. Gbọ́ mi, ọ̀rọ̀ yìí, sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ọ̀rọ̀ kan táyé mi, Ọlọ́run sọ sínú ayé mi. Tó bá dẹ̀ ní etí ojú, tó ní ojú ìran àti etí ẹ̀mí, ó máa gbọ́. Ọ̀rọ̀ yìí ló máa múlò títí títí. Ẹlòmíì, ìwọ kì yóò kú ni, ó yá, gba ìlera, nǹkan tó nílò nìyẹn. Ọ̀rọ̀ tí mo nílò tí máa fi ṣàṣeyọrí táyé mi ò ní rí bákan náà, mo ṣe lo 2024 tí mi ò rí nǹkan kan mú nú ẹ̀, táyé mi ò fi ní rí bẹ́ẹ̀. Wàá bọ́ lọ́hùn sọ gbogbo nǹkan tó bá fẹ́. Ọ̀rọ̀ kan ló nílò káyé ẹ̀ fi yí padà o. Omi Mara tó di adùn lọ́jọ́ sí, ọ̀rọ̀ kan péré náà ni o, ní ìkorò fi di adùn. Ọlọ́run sọ ìkorò ayé mi di adùn. Ọ̀rọ̀ kan tí mo nílò káyé mi fi tayọ, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ sínú ayé mi, kó dẹ̀ kégbé Ọlọ́run tọkàn.